To Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọtí lọ. Ìyẹn níkànnì Àlìyámọ̀yé TV rédíò látẹnu ògbóǹtarìgì asọ̀rọ̀ eré ìdárayá Ṣọwọ́lé Moshood SMD Sport látọjọ́ ajé Monday títí dọjọ́ Ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Láàkọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì pẹ́pẹ́yẹ àtúnpamọ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá bẹ́ẹ̀lẹ̀, ẹ̀ṣẹ́ kíkọ̀, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọ́lé Moshood SMD Sport ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ̀ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tóyìn, ẹ gbà sáwọn.
Ó yá báyìí, kókókókó báyìí là ń gbóhùn agogo, dùgbẹ́dùgbẹ́ là ń gbóhùn akèrègbè. Akèrègbè kọ́ lè tóbi, àmọ́ kò lóhùn agogo ni. Kíkéré báyìí látà máa ń kéré, wọ́n ní kò ṣe fi bọ́jú. Kíkéré báyìí sí labẹ́rẹ́ ń kéré, wọ́n ní kò ṣe mímí fàdíyẹ. Ẹ̀gbọ́n, níbo ló ń pè bí? Ìkànnì Àlìyámọ́yé TV and Radio, the voice of the voiceless. Wọ́n sọ láti fi bọ́lá làwà, nọ́mbà 9 South Central Mall, lẹ́yìn làárọ̀ Lábíọ́láwẹ̀ lábẹ́òkúta, tá ti ń dábí ẹdán, tá ti ń rọ̀ bí òwe. Lẹ́nìí ọjọ́ 17 nínú oṣù karùn-ún ọdún 2023. Gbogbo ayọ̀ lẹ́nìí, àánú tèní a máa wá ìyẹn wá rí. Kó jẹ́ pọ́ lọ́wọ́n bá ní ìyẹn tí kì í ṣèyàn, ó bá jẹ́ pé yan ni wọ́n á ti yọ ní bí ẹni yọ jìgá. Àdúpẹ́ lọ́wọ́ lọ́wọ́n bá dápá sókè tó láàárọ̀ tò láyé àtànà adágbére fún èèyàn wa ìpè lágbọ́ Ọlọ́run á láǹfààní láti padà ìyẹn láàárọ̀ tòní. Àánú lápadà nígbà yẹn lọ́wọ́ Ọlọ́run ọba. Ọ̀pọ̀ ló ti kú, ọ̀pọ̀ ló ti lọ lẹ́nu àná sí èní, ọ̀pọ̀lọpọ̀ mà ti lọ nílé ayé. Ìwà láyé tiwọ́ láàárọ̀ tòní, àánú lágbà lọ́wọ́ Ọlọ́run ọba. Wọ́n ní tẹ́rú bá dé pé oore á padà rí mi ọgbà ọ̀tún rí abẹ́ Ọlọ́run ọba díẹ̀ rí gbà nígboro ayé. Ò ń ṣe mímọ̀ ṣe wà, àánú ládìgbà yẹn lọ́wọ́ Ọlọ́run ọba. Bí n bá ṣe ń gba sí yín lára, ẹ jẹ́ ọkọ lára yín gẹ́gẹ́ bí ọmọ ìbá tọkàntọkàn, ẹ máa kó mọ́ra gẹ́gẹ́ bí ọmọ Èkó, ẹ tún máa fetí kan náà gẹ́gẹ́ bí ọmọ Èkó ni, ó sì máa bá yín lára mu gẹ́gẹ́ bí ọmọ ìlú Ìbàdàn. Ó yẹ ẹgòkè kájọ gòkè gẹ́gẹ́ bí ọmọ ìlú òkè ni. Kọ́lọ́n bá bùkún fún orílẹ̀ Nàìjíríà, kọ́lọ́n sì bá bùkún fún ìpínlẹ̀ Ògùn tiwantiwa, kọ́lọ́n jọ̀ọ́ bá bùkún fún ìkànnì Àlìyámọ́yé TV and Radio, gbogbo aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Àlìyámọ́yé TV and Radio, kọ́lọ́n bá bùkún fún. Nígbà ó jẹ́ kọ́lọ́n bá nìyẹn tí kì í ṣe. Ọlọ́run bá bùkún fún gbogbo òṣìṣẹ́ inú iléeṣẹ́ Àlìyámọ́yé TV and Radio, gbogbo ẹ̀yin tẹ̀ ń náwó yín, eléyìí tẹ́ fi ń wà lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook yín, Ọlọ́run bá bùkún fún yín. Owó tẹ́ fi ń ra dáwọ́, tẹ́ fi ń mú, owó tẹ́ fi ń ra data, ẹ̀ ní fọwọ́ gúnmọ́ sí, ẹ̀ ní fojú sunkún ọmọ. Owó tẹ́ fi ń wò wá yẹn, ẹ̀ ní fojú sunkún ọmọ. Wá ṣe ládùúrà ìyẹn fún ẹ̀yin olólùfẹ́ láàárọ̀ tòní. Etí wa máa gbọ́re, ojú wa máa ríre, ọwọ́ wa ó sì gbáre mú, á sì fi ẹ̀mí wa lo ire yẹn ní ayọ̀, ìdùnnú àti àlàáfíà. Láàárọ̀ tòní, àwọn ní bọ́ni débẹ̀, òun ni mí fi dà mí ìyẹn lọ́wọ́ tàárọ̀ yìí, nígbà tí Àánú Olúwapọ̀ òun náà wà nù ilé pẹ̀lú mi nínú agodo. Àjọ wà, àjọ ń ṣe ní kò ní bàjẹ́. Orúkọ wọn báyìí ní ìjánu ọmọ Ṣòwòlé Mọ́ṣí lórúkọ tèmi, SMD Sports. Àdínyìn olólùfẹ́ yín eléyìí tó gbásíkì tó gáyàtọ̀ dáadáa ni nínú ìròyìn eré ìdárayá ìyẹn lédè Yorùbá. Èmi ní máa gbá sí lára, àjọ máa gbé wa débẹ̀ lóní bọ́mbà tí bọ́mbà ìyẹn láàárọ̀ tòní. Ilé láti máa ń kó ẹ̀ṣọ́, ọmọ tó bá sọ lẹ́nu ó sún àpò ìyàkọ́ nìyẹn. Mi ò sì fẹ́ sọ lẹ́nu kí wọ́n máa sún àpò ìyàkọ́. Mo máa bẹ̀rẹ̀ ìròyìn tèmi ìyẹn láàárọ̀ tòní látòrílẹ̀ bàbá tèmi Nàìjíríà ni mo ti máa kó. Látòrí ẹ̀dẹ́ kó lọ bẹ̀ẹ̀dẹ̀ jẹ́, látòrí ẹ̀dẹ́ tó bá lọ bẹ̀ẹ̀dẹ̀ jẹ́, ẹ̀dẹ́ bá lé ẹ tán, ẹ̀dẹ̀ lọ padà sí. Látòrí ẹ̀dẹ́ kó lọ bẹ̀ẹ̀dẹ̀ jẹ́ o. Mo fi máa bẹ̀rẹ̀ ìròyìn tèmi láàárọ̀ tòní lórílẹ̀ Nàìjíríà ni mo ti máa gbé yín débẹ̀. Ìlú Delta, ìlú Delta mo balẹ̀ sí. Ìlú Delta yẹ́rí gómìnà ìyẹn fún ìpínlẹ̀ Delta, ìyẹn gómìnà Ifeanyi Okowa lánàá wọ́n máa sáyìn, wọ́n bu ọwọ́ lù ú. Kí ni wọ́n bu ọwọ́ lù?
Bu ọwọ́ lu ìwé, mo gbọ́ ẹ yé, mo gbà fún ẹ, èmi náà gbà fún ẹ, gbogbo yẹn mọ̀ sí memorandum of understanding ní lọ́yà tàná, látàrí pé kí wọ́n bá lè gbàlejò ìyẹn ìdíje National Youth Games, National Youth Games di ọdún 4, ọdún 4 gbáko ni wọ́n fi gbàlejò ìyẹn ìdíje yìí. Gómìnà fún ìpínlẹ̀ Delta, ìyẹn gómìnà Senator Ifeanyi Okowa, ó ti wá sọ̀rọ̀ jáde, ó nínú òun dùn nígbà wọn láǹfààní láti máa gbàlejò ìdíje yìí fún odidi ọdún 4 gbáko. Oníṣẹ́ tí wọ́n rí gbogbo ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní Nàìjíríà, ẹ̀yin náà ẹ lọ tara yín jí o, ẹ lọ jí gidi ni. Ó ní ẹ má sùn mọ́. Tí bá ti láǹfààní láti máa kópa ń bẹ̀, ẹ fún wọn ní competition tó dáa dáadáa ni. Ẹ challenge wọn, ẹ challenge ìlú Delta, ìpínlẹ̀ Delta, ẹ challenge wọn. Ẹ mọ̀ pé ìpínlẹ̀ Delta wọ́n ń ṣe kéré mi, wọ́n ń ṣe kékeré nínú ìdíje ìwájúmọ́ ìdíje ní Nàìjíríà, àdúgbò ìdí alápapọ̀ National Sport Festival, ẹ̀ lè kó yọ wọn kéré nù ẹ̀, torí pé eléyìí tó lọ, àwọn ni wọ́n gbàlejò ẹ̀, àwọn ni wọ́n sì gbà á. Olóye tó jẹ́ pé gómìnà fún ìpínlẹ̀ Delta Ifeanyi Okowa ó ti wá lù ó lù lọ́gọ̀ ẹnu, ó lù wọ́n lọ́gọ̀ ẹnu. Ìyẹn mínísítà fún ọ̀rọ̀ ètò ìdọ́ àti eré ìdárayá, Honourable Sunday Akindare, ó ní kú iṣẹ́ báyìí ni màá mọ iṣẹ́ yẹ wa. Ó ti wá lù ó lù lọ́gọ̀ ẹnu pé òun dúpẹ́ lọ́wọ́ wọn o tí wọ́n gbé ìdíje yìí, wọ́n bú wá sí ìpínlẹ̀ Delta. Ó ti wá lu ààrẹ Muhammadu Buhari, ó lù wọ́n lọ́gọ̀ ẹnu. Ó ní lábẹ́ ààrẹ Muhammadu Buhari, ó ní òun nígbàgbọ́ pé eré ìdárayá ó ti gun òkè àgbà ìyẹn lórílẹ̀ Nàìjíríà. Ó ti wá rọ àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ìjèjì ó ní ṣe rí eré ìdárayá, ẹ máa ṣe dáadáa, ẹ máa láǹfààní láti máa promote ẹ. Ó ní gbogbo àwọn ìpínlẹ̀, ẹ má tẹ̀sí o, ẹ má sùn, oníkẹ́ẹ̀jí. Ó nínú eré ìdárayá, ẹ máa jẹ́ ká ṣe dáadáa, ká máa ran àwọn ògo àtẹ̀yìnwá, àwọn ògo tó máa dìde lọ́jọ́ ọ̀la, ká máa láǹfààní láti máa ràn wọ́n lọ́wọ́. Oníṣẹ́ ní ẹsẹ̀ kùkú, ẹsẹ̀ kùkú ní kọ́ wọn ti máa kó, wọ́n ti kó lẹ́sẹ̀ kùkú, wọ́n sì máa láǹfààní láti máa ṣe dáadáa lọ́jọ́ iwájú. O gómìnà fún ìpínlẹ̀ Delta, gómìnà Ifeanyi Okowa, òun ló sọ bẹ́ẹ̀. Ṣe wá rí ìdíje yìí, ìdíje National Youth Games, ó wà fún ọmọ ọdún 17, 17 years old, òun ni wọ́n gbé kalẹ̀ fún. Ó ṣe máa jẹ́ nìyẹn. Lánàá, ìpínlẹ̀ Delta wọ́n tọwọ́ bọ̀wé àdéhùn pẹ̀lú Ministry of Sport, Ministry of Sport láti tọwọ́ bọ̀wé àdéhùn tó jẹ́ pé ìwé mo gbọ́ ẹyẹ náà gbọ́ ẹyẹ, Memorandum of Understanding, MOU, yẹn lánàá ìpínlẹ̀ Delta. Nàìjíríà náà mọ̀ṣẹ̀wá Adébáyọ̀ Adélẹ́yẹ, Adébáyọ̀ Adélẹ́yẹ, wọ́n máa ti kéde ẹ̀ pé wọ́n wà lára àwọn agbábọ́ọ̀lù inú ìdíje orílẹ̀-èdè Israel. Israel, wọ́n wà lára àwọn aṣọ́lé àtàgbábọ́ọ̀lù tó yẹ pé wọ́n mú báyìí pé wọ́n dáa jùlọ inú eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Israel. Wọ́n ní wọ́n kéde wọn ní àwọn aṣọ́lé tí wọ́n rí wọn ṣe kí ni wọ́n wà ń bẹ́ dáadáa ní gbòòrò ayé ní lórílẹ̀-èdè Israel. Wọ́n kéde Adébáyọ̀ Adélẹ́yẹ eléyìí tó ń gbà fún ikọ̀ Hapoel Jerusalem, Hapoel Jerusalem ló ń gbà fún. Wọ́n sì kéde àwọn aṣọ́lé márùn mìíràn. Omri Glazer, òun gbà fún ikọ̀ Hapoel Beersheva ló ń gbà fún wọn. Daniel Perez, Daniel Perez, òun gbá bọ́ọ̀lù fún ikọ̀ Maccabi, ikọ̀ Maccabi Tel Aviv, Maccabi Tel Aviv. Wọ́n kéde aṣọ́dọ̀ akẹ́sọ̀jọ Gẹ́rẹ́fì, wọ́n kéde òun náà. Wọ́n kéde John Cohen tó ń gbà fún ikọ̀ Maccabi Haifa. Wọ́n sì kéde, wọ́n kéde Itamar Niza, ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ Maccabi Netanya, Maccabi Netanya. Wọ́n kéde òun náà. Tẹ̀síwájú Adébáyọ̀ Adélẹ́yẹ ó tó yẹ pé nígbà sáwà yìí clean sheet 10 10 dondo, ó dáàbò bo ilé ẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá, ó sì concede goal 27, 27, 33 goals ló concede ó. Ó ní 10 clean sheet. Adébáyọ̀ Adélẹ́yẹ, aṣọ́lé Nàìjíríà, wọ́n kéde ẹ̀ lókèrè Israel pé ó wà lára àwọn aṣọ́lé tí wọ́n máa gba aṣọ́lé tó dáa jùlọ. Ó jẹ́ mọ́ gbéra pa ọ̀dọ́ olùkọ́ni Stanley Eguma nínú ikọ̀ Rẹ́wọ̀n lọ́dún First United ó mú ọmọ balẹ̀ sí olùkọ́ni Stanley Eguma táyà jẹta lẹ́yìn ìgbà tí wọ́n fi ìyà olóròǹbó tí wọ́n fi jẹ ikọ̀ Sunshine Star àmẹ́yẹ ẹ̀yẹ kan sódò, ibi tí Mori Suku, Mori Suku ó ti mi gún yẹn sáwọ̀. Olùkọ́ni fún ikọ̀ Rivers, olùkọ́ni Stanley Eguma, ó ní lọ́jọ́ yẹn, ó ní gónígò yẹn ó ló kà sí ara ó ní jẹjẹgbẹ́, ó ní ikọ̀ Sunshine Star yẹn wọn mú ní eré rárá o, ó ní wọn mú ní eré gbọ̀n wọn, ó ní kíkọ́ Tó máa kí ara wọn kó oríire. Ó ní kó wà lucky ni o. Ó ní góò 10 sí 12 ó fẹ́ kí Sunshine Stars kí wọ́n gbà wọ́n yá àjẹsà. Ó ní àmọ́ orí ló bá wọn ṣe ní góò ẹyẹ kan lọ́wọ́ láǹfààní láti mì sáwọn. Ó ti wá ní sáré ikọ̀ Rivers United yẹn bí wọ́n ṣe láǹfààní láti máa pèrègede sí Super Six. Ó ní à ẹ má ti máa jó, ẹ máa yọ̀ pé ẹ ti dé o. Ó ní ẹ ti dé, à ń bọ̀ dé nìyí. Ó ní nítorí pé àwọn ikọ̀ tí wọ́n náà pèrègede nínú ìdíje Super Six yìí, àwọn náà wàá ṣeré o, wọ́n wàá ṣeré rárá, wọ́n wàá tẹ̀pà níbẹ̀. Ó ní kí n máa láǹfààní láti máa gba ife ẹ̀yẹ Nigeria Professional Football League ni ó. Ó báyìí ti gbà pé ikọ̀ Rivers àwọn ní adé líìgì Nàìjíríà, àwọn lọ́wọ́ àlọ́wọ́ ẹ̀. Àmọ́ olùkọ́ni Stanley Eguma tó jẹ́ olùkọ́ni wọn, ó ti lu aago kìlọ̀kìlọ̀ fún wọn pé àwọn ò tí ì dé o. Ó ní kó máa gbìyànjú láti máa dáàbò bo líìgì tó wà lọ́wọ́ wọn. Olùkọ́ni Stanley Eguma òun ló sọ̀rọ̀ bẹ́ẹ̀. Láyé tàná, wọ́n ti kéde olùkọ́ni tó dà jùlọ nínú líìgì àgbọ̀jẹ̀ sí Nàìjíríà, ìyẹn fún oṣù kẹta àti oṣù kẹrin. Wọ́n sì kéde agbábọ́ọ̀lù tó dà jùlọ nínú oṣù kẹta àti oṣù kẹrin náà. Wọ́n kéde, wọ́n kéde, wọ́n kéde, wọ́n kéde olùkọ́ni ìyẹn fún ikọ̀ agbábọ́ọ̀lù Remo Stars yẹn, Remo Stars nípínlẹ̀ Ògùn tiwantiwa nílùú Rẹ́mọ. Wọ́n kéde olùkọ́ni Daniel Ògúnmọ́dẹ́dẹ́. Daniel Ògúnmọ́dẹ́dẹ́ ìjábọ̀ nìyẹn, òun náà kéde bí olùkọ́ni tó dà jùlọ ìyẹn fún oṣù kẹta àti fún oṣù kẹrin nínú ìdíje Nàìjíríà lè, ìyẹn March April Coach of the Month. Olùkọ́ni Daniel Ògúnmọ́dẹ́dẹ́ fún ikọ̀ Remo Stars nípínlẹ̀ Ògùn ìlú Rẹ́mọ, òun ni wọ́n kéde. Ẹ ti wá rí, wọ́n kéde agbábọ̀ tó yẹ pé òun náà dà jùlọ nínú ìdíje Nàìjíríà League. Ta ni wọ́n kéde? Chukwuemeka Obioma. Chukwuemeka Obioma, agbábọ́ọ̀lù ìyẹn fún ikọ̀ bọ́ọ̀lù Enyimba International, òun náà ni wọ́n kéde gẹ́gẹ́ bí ẹni tó ṣe dáadáa jùlọ nínú líìgì àgbọ̀jẹ̀ ìyẹn ti Nàìjíríà. Òkè kún balẹ̀ sí, òkè kún tí mo balẹ̀ sí inú ikọ̀ AC Milan. AC Milan, agbára ní gbogbo wọn, Ismail Bennacer. Ismail Bennacer, wọ́n ní lákòókò yìí, wọ́n ní fún dídí oṣù 6, oṣù 6 yóò fi wà nílé ìfarapa o, yóò fi wà nílé ìfarapa. Bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, nígbà tí ìkẹ́kọ̀ọ́ AC Milan tí wọ́n kojú kọ Inter Milan nínú ìpele tó kọ́kọ́ sí àṣekágbá semi-final nínú ìdíje UEFA Champions League, níbi tí ikọ̀ Inter ó ti nà ọ́ pẹ̀lú àmì 2-0. Ibẹ̀ ni Ismail Bennacer ló ti ní ìfarapa tí wọ́n sì gbé jáde ní ìṣẹ́jú 17, 17 minutes, wọ́n ti gbé Bennacer jáde. Láti ìgbà yẹn, kò sí láǹfààní láti padà. Wọ́n ti wá ṣe iṣẹ́ abẹ ìyẹn fún orúkọ ìláyà tàná yẹn. Wọ́n sì ti kéde pé Ismail Bennacer, ọmọ agbára ní gbogbo fórílẹ̀-èdè Algeria yẹn, wọ́n ní ìfarapa yẹn, wọ́n ní dídí oṣù 6 ló fi wà nílé ìfarapa, kò sí ní láǹfààní tó bọ́ọ̀lù fún ikọ̀ AC Milan. Ismail Bennacer, ó ní dídí oṣù 6 ní sílé fún ikọ̀ AC Milan. Òye gbogbo ní kọ́mọkọ́mọkọ́mọ inú ikọ̀ wà lọ bọ́mọ̀ mo balẹ̀ sí ikọ̀ bọ́mọ̀. Wọ́n mà ti kéde agbábọ́ọ̀lù kan, wọ́n kéde pé wọ́n ti gbé wọlé láti ní ikọ̀ Sassuolo nínú ìdíje Italian Serie A. A ní mò ń pè ní Ahmed Traore. Ahmed Traore ní ikọ̀ bọ́mọ̀ tí wọ́n ti gbé wọlé o, wọ́n ti gbé wọlé. Àdéhùn ọlọ́dún 5 òun ló tọ́bọ̀ pẹ̀lú ikọ̀ kẹlẹ̀ bọ́mọ̀ tó àdéhùn matẹnubodò ìyẹn ní oṣù kẹfà ní ọdún 2028. Owó tí wọ́n fi gbé wọlé, £30 million ni wọ́n fi gbé wọlé láti ní ikọ̀ kẹlẹ̀ Sassuolo. Ahmed Traore ó ti darapọ̀ mọ́ ikọ̀ kẹlẹ̀ FC Bournemouth tó ó sì jẹ́ pé wọ́n ti ń di òpin sáà báyìí, yóò máa kéré kó lórílẹ̀ ìtàló, yóò máa tẹ́kọ̀ létí wá sí ilẹ̀ Gẹ̀ẹ́sì ni. Òwe mọ́ gbéra pa ilẹ̀ Gẹ̀ẹ́sì ni mo náà mo ṣì wà inú kẹ́kọ̀ọ́ Tottenham Hotspur. Inú Tottenham Hotspur mú balẹ̀ sí. Wọ́n ní James Ward-Prowse, James Ward-Prowse, agbá ní gbogbo tó yẹ pé òun tún ní balógun fún ikọ̀ bọ́ọ̀lù Southampton àti aṣọ́lé wọn Gavin Bazunu. Gavin Bazunu, òun ní ikọ̀ Tottenham wọ́n sì ń wò wọ́n lójú láti gbé wọn wọlé o. Wọ́n ń tẹ́lẹ̀ Bazunu yẹn, aṣọ́lé tó gáyàjà ní àwọn nífẹ̀ẹ́ sí láti gbé wọlé. James Ward-Prowse yẹn, àwọn náà nífẹ̀ẹ́ sí láti gbé wọlé. Wọ́n ní wá rí ikọ̀ Aston Villa, àwọn náà ti gbòǹgbẹ láti gbé James Ward-Prowse náà wọlé o, àti ikọ̀ West Ham United, wọ́n fẹ́ gbé wọn wọlé. Wọ́n ní sẹ́rí Bazunu ti yẹn, ikọ̀ Tottenham Hotspur, àwọn wò pé òun ní máa rọ́pò Hugo Lloris ikọ̀ gẹ́gẹ́ Tottenham Hotspur.
James Ward-Prowse àti Javi Bazunu, ikọ̀ Tottenham fẹ́ gbé wọn wọlé. Inú ikọ̀ Crystal Palace, Eberechi Eze, Eberechi Eze, wọ́n ní àwọn kọ̀ọ̀kan ní ilẹ̀ Gẹ̀ẹ́sì, wọ́n ní wọ́n ti wo Eberechi Eze láti gbé wọlé. Wọ́n ní ṣẹ́dẹ̀ wọn ikọ̀ bíi mẹ́ta ìyẹn sí mẹ́rin tí wọ́n wo Eberechi Eze, wọ́n ní wọ́n wò wọlé. Ẹni tó yẹ pé ní sáà tẹ́wà ó ṣe dáadáa ìyẹn fún gẹ́gẹ́ Crystal Palace. Àwọn ikọ̀ wo ni? Àwọn ikọ̀ bíi Liverpool, ikọ̀ Chelsea, ikọ̀ Manchester United, ikọ̀ Tottenham Hotspur, wọ́n ní wọ́n wo ọmọ ọdún 24, 24 years old yẹn, wọ́n ń wò lójúlójú láti gbé wọlé. Góòlù tó mi sáwọn fún ikọ̀ Crystal Palace ní sáà táwa yìí, góò 10 àti ìrànwọ́ 3, òun ní Eberechi Eze òun ló ti ṣe fún ikọ̀ Crystal Palace. Wọ́n ní Chelsea, Liverpool, Manchester United, Tottenham Hotspur, wọ́n fìfẹ́ wọn láti gbé Eberechi Eze láti gbé wọlé. Àwọn olóye ṣẹlẹ̀ lánàá nínú ìdíje UEFA Champions League, gbogbo ẹ̀ mọ gbọ́lágo 12:30 ìyẹn sáàgó kan olórí ètò yẹn tó wa ẹ gbá sáwọn ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio. Agbábọ́ọ̀lù kan inú ikọ̀ Arsenal ní sáà tá a wà yìí yóò kó inú ikọ̀ Arsenal, ẹ̀ ní rí inú sínú ikọ̀ Arsenal ní sáà tó ń bọ̀. Tá a lẹ́nu yẹn a máa gbé yín débẹ̀ ó bá ti ń dago 12:30 ìyẹn sáàgó kan lórí ètò yín ètò wa ẹ gbá sáwọn ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio, the voice of the voice. Ẹ máa bá wa share, ẹ máa comment, ẹ máa like ẹ nígbà ayé ẹ sọ̀rọ̀ ayé di aláǹṣíàrà káàkiri, ẹ máa bá wa share àwọn ètò wa kọ̀ọ̀kan jẹ́jẹ́. Kì í dùn kókó bá aṣọ kí lọ́bẹ̀ oge àti wọn láǹfààní láti máa pàdé alágbọ̀rọ̀ Ọlọ́run Ọba ní dédé aago 12:30 yẹn sí aago 1:30 ìyẹn lórí ètò yẹn ètò wa ẹgbà sáwọn ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio. Ẹgbẹ́ tí ikú ń bẹ̀ o, ètò eré ìdárayá lédè olóyìnbó lẹ́nu Wise Sport, Àánú Olúwapọ̀ àti Yazid. Ẹ máa gbọ́ lẹ́nu wọn lédè olóyìnbó, wọ́n máa ṣe níjàn chinchin, wọ́n máa sọ sí lẹ́nu, wọ́n máa gbé sí létí bó mo máa jẹ́ bó ṣe jẹ́ nínú ètò eré ìdárayá lédè olóyìnbó. Ẹ̀yàn tèmi ṣọwọ́lé mọ́ṣẹ́ lóko tèmi SMD Sport, àtúmọ̀ àpàdé lágbọ̀rọ̀ Ọlọ́run ọba lágbo 12:30 sáà kankan. Ó dàbọ̀.